Ìyà tó jẹ bàbá kó má jẹ ọmọ òun ló dífá fọmọ ọ̀kà tó fi lọ fà ó tẹ fà ọ̀nà mi á là, ifá máa lànà. Ọ̀rọ̀ youth là ń sọ yìí. Ọmọdé ni mí, ọmọ kékeré ara mi, èmi ọmọ àtàpátá dìde. Aṣọ yìí tí mo wọ̀, ìyẹn aṣọ Yáàyì tí mo wọ̀, tẹ fi bínú sí mi, tẹ fi wá set me up. Mi ò bẹ́ anybody já o. Lóòótọ́ mo lè ní wàhálà, wàhálà la fi ń mówó bọ̀ léyìí yìí tó ṣe yìí, ilé tí mò ń kọ́ àti bá mi, they just come, wọ́n ní kí everybody jáde, wọ́n lé wa síta. Mò ń sùn ibi tó lọ yẹn, academy ni Odogwu Bar nation, many many inspiration. Àwọn ọmọ ọlọ́mọ ni mò ń tọ́jú, kò ń ṣe olórin nìkan. Tailor wà ń bẹ̀, kápítà wà ń bẹ̀, bíríkìlà wà ń bẹ̀, olórin wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀, everybody. Ó lọ ń wá ẹ̀pà lọ ń wá o. Ẹ̀yin fans mi, àwọn ọmọ kéékèèké lọ́kọ́ ń bẹ̀ yẹn o. Mi ò mọ nǹkan, mi ń bẹ́ anybody já o. They only come, wọ́n ní wọ́n fẹ́ lé gbogbo wa kúrò. Then onílé ò lè kúrò nílé ẹ̀ láì ṣe ṣebí option máa wà, settlement máa wà. Ok, ẹ kọjá pépà ká kúrò, ẹ já pépà bá. Ok, ẹ lọ sí ìlílé ẹ tí fún mi ní pépà lé ẹ ń lé wa kìtì. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sálọ lábálẹ̀ wọn pé ẹjọ́ ẹ padà wá ká ṣe settlement. You drink, you drink, you drink water, you ẹ máa ṣáyó àjẹ, máa jẹ, ẹ máa gbowó lọ́sọ̀ọ́ di wèrè. Ẹ jọ, mi ò bá yín ṣe ọ̀rọ̀ òṣèlú o, ẹ má forí mi fágbọ́ o. Youth ni mo sọ bó ní kẹ́ ẹ ṣọ̀nà, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ rí o. Yáyì wọ́n dẹ̀ fún mi láṣọ ni o. Ṣé kéèyàn dẹ̀ wọ aṣọ báyìí wá di aṣọ yìí mo wọ̀? Mi ò ní àmì ní wọ aṣọ ẹ̀gbin. I swear to God mi. Ẹ jọ, ẹni kọ́ bá mi fà àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, àwọn ọmọ yẹn, àwọn ọmọ 15, 16, 17 years tọ́wọ́ akọrin yẹn mọ̀ pé ti apprentice tọ́wọ́ akọ́ bá yẹn máa lógo. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọdé, ẹ̀yin ló tó nílé ayé, wọ́n parọ́ mọ́ wa ní òde lying against us. My glory will kill my enemy. Èmi ọmọ àtàpátá dìde. House where I bury my mama, my mama don die wey I dey 13 years. Eh? They bury my mama for land wey dey sell. I come go re-carry am. Eh? Mo re-bury mami. Mo wá kọ́ mansion sójú títì normal normal. Tẹ bá fẹ́ cancel lé mi, come we talk. Ìyẹn ọ̀tọ̀, ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Then no, oh, they come to my bar, they come to scatter my bar, they carry my properties, they wound all my apprentices. Gbogbo àwọn ọmọ iṣẹ́ mi tó ń kọ́ṣẹ́ orin, àwọn náà fẹ́ blow. Gbogbo àwọn customer, they beat everybody out. Wọ́n ní ká everybody máa lọlé. Ìgbà tí mo lè sáré dé, they give me paper, I collect. Mo wá lọ rí 2024 bí nǹkan mo pé today is not 2024, we are in 2025. Then you give me. Ẹ̀yin bá ń sinmi, mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí. I no fight anybody. Make dem post where we fight them for my bar wey dem come seal. Sáwọn ọmọ ẹgbẹ́ kékeré tí wọ́n lè sọ blow, sáwọn yẹn lè fún yàn mọ́rò. Àwọn ọmọ yẹn, they are in school, they are in academy, they are learning grace, how to make money, how to blow ní. Ẹ̀yin fans mi, ẹ wò ah, anybody já o. Make dem post where we assault them, because they go lie against us. Ẹ wo, wọ́n ti fárí àwọn ọmọ mi o. Ẹ jọ o, ẹ gbà wá, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin òbí, kí lẹ̀ ń wò? Help ni mo help àwọn ọmọ yín. I'm helping those children. Ṣé did you see igbó in my bar? Wọ́n kọ́ tí wọ́n kó JBL, wọ́n kó gbogbo phone. They scatter my bar. Normal normal, they no meet me there. Mo ti travel. I'm a star, I don't stay one place. I'm a hero. Wọ́n ti fẹ́ dá mi lóró. Ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Èmi ọmọ àtàpátá dìde. Mi ò bẹ́ anybody jà o. I no fight anybody. Only ask, let's settle this. Ah, lè kókó nlé, ibo la fẹ́ máa gbé? Mímí ti parí lé mi lẹ́kìrì kí n ilé rẹ rẹ́ sá kí n lé mi kó lòdó gúbà ẹ ti sí ilé ráhùn nǹkan. Ẹ gbà mí o. Settlement ṣáà máa wà lọ́sà lọ o, ká tó mọ̀ lọ́dẹ o. Everybody dé, lọ́kọ́ gbogbo wa o, lọ́kọ́ everybody o. Ẹ jọ̀dọ̀ Ọlọ́run bá sì mẹ́gbà yẹn tó nílé ayé. After God na government. Èèyàn náà lọ́lọ́run fi síbẹ̀. Ọmọ yín ni wá, ọmọ ìjọba ni mí o. Ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó forí mi fágbọ́n o. Yááyì, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Aṣọ yìí tí mo wọ̀, ẹ má jẹ́ kó yá mọ́ mi lára o. Aṣọ yìí ò ní yá o. Mo tọ́jú aṣọ yìí, mo wọ̀ bí ẹ̀mẹ́ta ló di wàhálà o. Wọ́n náà fẹ́ forí mi fágbọ́n ní ìṣẹ̀dá mi ò ní. Ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́níṣẹ́ àná, ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́ní, ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́ní. Kò ń ṣe bí irú tàwọn ọmọ mi. Ẹ bá mi fà àwọn ọmọ mi lẹ̀ o. Àwọn ọ̀tá mi ló máa ru ẹrù sọ́ní yẹn. Tẹ́gbọ́, ẹ fà àwọn ọmọ mi lẹ̀ jọ. Mo fọlọ́run bá bẹ̀yìn àwọn ọmọ yẹn, wọ́n wá kọ́ṣẹ́ lábẹ́ mi náà, wọ́n wá kọ́ṣẹ́ lọ́wọ́ fi sóríire ni. Ògo lèmi, Ẹ lè rí mi pa. Áńgẹ́lì ni mí, Ọlọ́run ló dá mi. I'm a human being, I'm not perfect. Wọ́n náà sọ̀rọ̀ mi. If you don't talk about me, báwo mo máa blow? Even bad days are part of good life. Ẹ sọ̀rọ̀ mi ní rere báyìí báyìí. Látẹnu ìní ìlọ kí gbogbo yín kẹ́ máa sọ̀rọ̀ mi ní rere. Ṣé ẹ gbọ́? Ẹ sọ̀rọ̀ mi ní rere kẹ́ ẹ lè máa ṣoríire. When you talk bad about me, when you dey talk bad about me, go do background checking o. Go do background checking o, because mo lọ́lọ́run. God will fight for me. Ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin olówó ayé, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin alágbára ayé, please wake up, ẹ dìde. Ẹ a ní ìdìrànlọ́wọ́ yín o. They lie against us. They lie against us. Ẹ nation many many inspiration. Ẹ jọjọ́ lọ́wọ́ gba àwọn ọmọ mi lọ́ọ́ ti kó lọ station.
Portable ti ń jalè lọ sí prison o. Portable ti ń jalè lọ sí prison. Òun dẹ̀ ló fi ọwọ́ rẹ̀, òun ló fi fà á. Ẹ̀yin yẹn, ṣé mọ́ àwọn ẹni tí wọ́n máa ń ṣe ọ̀nà, tó máa ń ṣe ọ̀nà yẹn, wọ́n lọ síbi ilé Portable, wọ́n ń ṣe ọ̀nà. So ẹ̀wọ̀n kó máa ń kọ àwọn kinní kan bíi notice tó máa fa X síbi àwọn ilé mi. So láti 2022 ni wọ́n ti serve Portable níwèé. Lẹ́yìn ìgbà tí wọ́n serve ẹ̀ níwèé láti 2022, ní 2023 yìí wọ́n rán létí. So now ní 2024, Portable ò ṣe kankan. Ní 2025 táwọn wà yìí sìn ẹ, wọ́n máa ń ṣe nǹkan kan níbi ọ̀nà yẹn. Níbi ọ̀nà yẹn wọ́n ń ṣe nǹkan kan, àwọn tó máa ń ṣọ̀nà yẹn. Nígbà tó wọ́n ń ṣe ọ̀nà yẹn, wọ́n wá sọ fún Portable wípé ṣó mọ̀ pé àwọn ti kọ́ kinní sára ilé yìí, ṣùgbọ́n ó parẹ́. Portable ní kí wọ́n clean yẹn. Bó ṣe wọ́n parẹ́ yẹn, àwọn people yẹn tún wá wá again, wọ́n wá tún kinní yẹn kọ́. Nígbà tó wá wá, wọn ò bá Portable lé. Daddy Portable ni wọ́n bá. Wọ́n dẹ̀ ṣàlàyé fún Daddy Portable. Daddy Portable sọ wípé Portable sílé o, wípé bọ̀ tó bá ti dé, àwọn máa ṣó rẹ̀ ní notice. The next thing, kò pẹ́ báyìí ní Portable gbé àkàdà dé. Bó ṣe gbé àkàdà dé báyìí, ó kàn pé àwọn boys kan máa na àwọn people yẹn ni, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba. Látara àìnífarabalẹ̀, látara bí wàhálà bí wàhálà wàhálà wàhálà, ó ti fẹ́ ga lọ sí prison báyìí. Gbogbo ẹ fásitì Portable, ẹ ti lọ kú fàdúrà o. Portable ti ń ga lọ sí prison báyìí o, torí pé eléyìí tó kó sí yìí, Ọlọ́run bá nìkan ló lè yọ ọ́ bẹ̀. Àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba, tí wọ́n ṣiṣẹ́ fún ìjọba, Portable order àwọn boys kó máa lọ wọ́n. Wọ́n na àwọn people yẹn débi pé àwọn ọlọ́pàá ló wá rescue wọn lọ́wọ́ Portable. Ah ah. Láwọn òṣìṣẹ́ ìjọba tíjọba ránṣẹ́, irú ìyàwó ló bá ní, irú agbára wo ló ní tó fi order àwọn boys kó máa na àwọn òṣìṣẹ́ ìjọba? Òṣìṣẹ́ ìjọba máa la pé. Ah ah, Portable, àṣejù ẹ ti pọ̀ jù. Wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ kan, wọ́n ní àṣejù bàbá àṣetẹ́. Àṣejù ẹ ti pọ̀ jù, Portable. Ah ah, ìjọba try now. Láti 2022 ni wọ́n ti serve Portable ní notice. Wọ́n dẹ̀ serve ẹ̀ 2023, wọ́n rán létí. 2024, wọ́n rán létí. 2025 yìí sí, wọ́n dẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́. Nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n dẹ̀ tún lọ bá Portable. Ó tún lọ sọ fún wọn, ọ̀bọ lé daddy rẹ̀ ni wọ́n bá. Nígbà tí Portable bá dé báyìí, the next thing, Portable wọ́n dà wọ́n boys kọ́ máa nà wọ́n lóṣìṣẹ́ ìjọba, láwọn òṣìṣẹ́ ìjọba. Nígbà tí wọ́n wá na, tí Portable ní kọ́ wá nà wọ́n, so àwọn people yẹn, wọ́n sáré pé ọ́fíìsì wọn. Báwọn yẹn ṣe pé ọ́fíìsì báyìí, àwọn yẹn wá sáré pé àwọn ọlọ́pàá. Báwọn ọlọ́pàá ṣe yapa wá nìyẹn. Nígbà táwọn ọlọ́pàá bá dé, wọ́n kó gbogbo nǹkan tó wà níbi, gbogbo àwọn tó wọ́n bá ní Odógúnbà ni wọ́n kó pátápátá, àtẹ̀yìn àti mọ́tò. Ọmọọṣẹ́ Portable kan wà tó ń pè ní Bolisco. Bolisco yẹn, òun ṣẹ̀ṣẹ̀ dé ni, ó ṣẹ̀ ra mọ́tò dé, Range Rover ló rà dé. Nígbà tí yẹn máa ra mọ́tò dé, mọ́tò yẹn wà níbi Odógúnbà yẹn làwọn ọlọ́pàá dé. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n túrò mọ́tò wá ni, kò ṣe mọ́tò kan ni wọ́n túrò wá. Nígbà tó máa dé báyìí, everybody ni wọ́n kó.
Wọ́n kó àti àtẹni tó mọ̀ pa ẹ̀. Imagine, ẹ sọ wo, wọ́n tún wá kó àwọn customer tó tún wá mutí níbi Odògùbà. Àwọn customer tó wá mutí, wọ́n tún kó wọn. Gbogbo pátápátá ni wọ́n kó wọn, ṣẹ́pẹ̀ nìkan. Ṣẹ́rí kan báyìí, torí pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láyé yìí la gbọ́dọ̀ máa fi kẹ́kọ̀ọ́. Òṣìṣẹ́ ìjọba ò ń ṣe ẹni téèyàn máa yánu sí. Ìjọba ló rán wọn jẹ́, ìjọba ló rán wọn jẹ́. Kò sẹ́ni tó lè fi ọwọ́ pa ìlà ìjọba rẹ̀. Ìjọba lápẹ́, ìjọba amúnimọ̀ọ́gùn nísìnyí kò lè sùn, kò lè wó. Ẹ̀yin fans ẹ̀, ẹ tètè máa ṣàdúrà fún o. Portable ti ga lọ sí prison báyìí o. Ẹ ti lọ kú fàdúrà fún o. Ọlọ́run á là ń bẹ́ o, Ọlọ́run á bá wa là ó. Bọ́ ilé tó kó sí yìí, Ọlọ́run nìkan ló lè yọ, Ọlọ́run nìkan dẹ̀ ló lè là. Tọ̀, ẹ̀yin fans, ẹ dákun, ẹ bá kú fàdúrà o, ẹ bá kú fàdúrà o, torí wàhálà ilé tó kó sí yìí lágbára o, wàhálà ilé yìí lágbára o. Torí pé àwọn ọlọ́pàá yẹn bá wọn tí wọ́n tó ń nà àwọn òṣìṣẹ́ ìjọba yẹn lọ́wọ́ ni o. Àwọn ọlọ́pàá yẹn wọ́n bá tó ń nà àwọn òṣìṣẹ́ ìjọba yẹn lọ́wọ́lọ́wọ́ ni wọ́n bá. Kọ́lọ́ má jẹ́ kó ga lọ sí prison báyìí ni. Ọlọ́run bá yọ ọ́n bẹ́ẹ̀ o, Ọlọ́run bá yọ ọ́n bẹ́ẹ̀ o. The worst thing ni pé àní àtàwọn tó wá mutí ní Odògùbà, gbogbo wọn ni wọ́n kó. Àwọn customer tó wà ń bẹ̀, wọ́n kó wọn. Nínú àwọn bàbá kan tó ti sign rí tó pè ní Polisco, tí yẹn tún ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò dé, wọ́n tún kó wọ́n tún gbé mọ́tò yẹn, mọ́tò tó bá bẹ̀, wọ́n túrò lẹ̀. Kẹ́lẹ́ mọ̀ pé case yẹn le, kẹ́lẹ́ mọ̀ pé case tí Portable wọ̀ yìí, ó ní agbára gan. Tọ́ kọ́nà bóyá ògún, àwọn ògún, Ifá àbí gbogbo nǹkan tó máa ń pariwo yẹn, bóyá wọ́n máa yọ ọ́n bẹ̀. Tọ́ bá rí yọ, tọ́ bá rí yọ, tọ́ òun ló mọ̀. But àṣejù rẹ ti pọ̀ jù. Wọ́n dẹ̀ sọ wípé àṣejù ni bàbá àṣetẹ́. Why tí wàá order boys kọ́ máa ná àwọn òṣìṣẹ́ ìjọba? Òṣìṣẹ́ ìjọba la pè wọ́n. Àwọn tí wọ́n máa ń kọ kíní red, tó máa ń kọ notice sílé, bóyá wọ́n fẹ́ ṣí ọ̀nà, nǹkan fẹ́ jẹ ibi títì yẹn, wọ́n máa wá kọ notice sí ibi ilé yẹn pé à, ilé yìí o, títì máa jẹ́ o, ìjọba máa jẹ́ o. Àwọn Portable lọ order àwọn boys kí wọ́n ná o. Wọ́n lè ti serve anyway láti 2022. Kí ló ń ṣe ẹ̀ náà, Portable? Ṣebí kan tó yẹ kó ṣe ni pé kó mú document ẹ, gbogbo document ẹ, ó yẹ kó lè fi claim ilé yẹn, torí pé ilé yẹn ó ń kọ́ lọ́wọ́ ni, kò tí kọ́ tán, but ó ti kọ́ dókè pátápátá. Ó dàbẹ̀ ni pé roofing gan ló kún bẹ́ẹ̀ tó fẹ́ ṣe, roofing ló kún bẹ́ẹ̀, ó ti kọ́ dókè. Ó yẹ kó mú kí lórúkọ ẹ̀, document ló yẹ kó lọ fi claim ilé yẹn wípé ilẹ̀ yìí o, títí ìjọba ò lè jẹ́. Ṣùgbọ́n the next tó ń ṣe, bí gbogbo ṣe mọ̀, ó kàn ó pariwo ni, òun lòun ṣe títì, òun lòun faná síbẹ̀. Kí ló kàn jọba pẹ̀lú yẹn? Ó bá faná sí, ó bá ta gbogbo títì kan jọba. Wọ́n tó fẹ́ ṣe lọ́ máa ṣe. Ìjọba ni ìjọba múnimóògùn. Ọlọ́run bá lẹ̀ bẹ́ẹ̀ o. Portable ti ń ganu lọ sí prison báyìí o, ó ti ń ganu lọ o. Portable, Portable, ẹ̀yin fans Portable, ẹ máa ṣàdúrà fún báyìí o. Gbogbo ẹ̀yin fans Portable, ẹ máa ṣàdúrà fún o. Ẹ dákun, ẹ máa ṣàdúrà fún o. Portable ti kó rẹ̀ sínú wàhálà tó ní agbára o. Wàhálà tó kó rẹ̀ sí lọ́tẹ̀ yìí, wàhálà ilé ìkọjá tàkọ́kọ́. Sọ pé tàkọ́kọ́ yẹn, wọ́n arrest ẹ̀ nígbà tó fi pariwo "I am Zazu, I live in the zoo, Zazu." Ṣe mọ̀ pé nítorí pé ó harass àwọn ọlọ́pàá náà ni wọ́n fi gbé ńgbà yẹn. Eléyìí tó wá ṣe yìí, ó kọjá yẹn. Eléyìí tó ṣe yìí, ó na àwọn ìjọba ni, ó na òṣìṣẹ́ ìjọba, torí pé àwọn tí wọ́n wá kọ kíní road kíní kan tó ń ṣe ojú ọ̀nà yẹn, ìjọba ló rán wọn ṣẹ́. Wọ́n fẹ́ ṣe títì, títì ni wọ́n fẹ́ ṣe. Wọ́n dẹ̀ ti kọ kíní yẹn sí níbi síbi ilé yẹn láti 2022, but Portable yà sí. Portable tó ní kọ́ clean yẹn. Ńgbà tó dẹ̀ fẹ́ wá bẹ̀rẹ̀ operation, Portable ní kọ́ máa nà wọ́n. Ìdí tí wọ́n ṣe wá, tí wọ́n ṣe lọ síbi Odógúbà tí wọ́n kó everybody nìyẹn o, àtàwọn tó wà bẹ́ẹ̀, àtàwọn tó ń ṣayé lọ́wọ́, tó ń mọtí, gbogbo pátá ni wọ́n kó, àti mọ́tò tó wà bẹ́ẹ̀. Portable ti ń ganu lọ sí prison báyìí o.
Ọ̀rọ̀ youth là ń sọ yìí.
Ọmọdé ni mí, ọmọ kékeré ara mi, èmi ọmọ àtàpátá dìde. Aṣọ yìí tí mo wọ̀, ìyẹn aṣọ yáàyì tí mo wọ̀, tẹ́ fi bínú sí mi, tẹ́ fi wá set me up. Mi ò bẹ́ anybody jà o. Lóòótọ́ mo lè ní wàhálà, wàhálà la fi ń mówó bọ̀ léyìí yìí tó ṣe yìí, ilé tí mò ń kọ́ àti bá mi. They just come, wọ́n ní kí everybody jáde, wọ́n lé wa síta. Mò ń sùn ibi tó lọ yẹn, academy ni Odogu Bar Nation, many many inspiration. Àwọn ọmọ ọlọ́mọ ni mò ń tọ́jú, kò ń ṣe olórin nìkan. Tailor wà ń bẹ̀, kápítà wà ń bẹ̀, bíríkìlà wà ń bẹ̀, olórin wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀, everybody. Ó lọ ń wá ẹ̀pà lọ ń wá o. Ẹ̀yin fans mi, àwọn ọmọ kéékèèké lọ́kọ́ ń bẹ̀ yẹn o. Mi ò mọ nǹkan, mi ń bẹ́ anybody já o. They only come, ọ ní wọ́n fẹ́ lé gbogbo wa kúrò. Then onílé ò lè kúrò nílé ẹ̀ láì ṣe ṣebí option máa wà, settlement máa wà. Ok, ẹ kọ̀ já pépà ká kúrò, ẹ já pépà bá. Ok, ẹ lọ sí ìlílé, ẹ tí fún mi ní pépà lé ẹ lé wa kìtì. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sálọ lábálẹ̀ wọn pé ẹjọ́ ẹ padà wá ká ṣe settlement. You drink, you drink, you drink water, you ẹ máa ṣáyó, àjẹ máa jẹ, ẹ máa gbowó lọ́sọ̀ọ́ di wèrè. Ẹjọ́ mi ò bá yín ṣe ọ̀rọ̀ òṣèlú o, ẹ má forí mi fágbọ́ o. Youth ni mo sọ bó ní kẹ́ ẹ ṣọ̀nà, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ rí o. Yáyì wọ́n dẹ̀ fún mi láṣọ ni o. Ṣé kéèyàn dẹ̀ wọ aṣọ báyìí wá di aṣọ yìí mo wọ̀? Mi ò ní àmì ní wọ aṣọ ẹ̀gbin. I swear to God mi. Ẹ jọ ẹni kọ́ bá mi fà àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, àwọn ọmọ yẹn, àwọn ọmọ 15, 16, 17 years tọ́wọ́ akọrin yẹn mọ̀ pé ti apprentice tọ́wọ́ akọ́ bá yẹn máa lógo. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọdé, ẹ̀yin tó nílé ayé, wọ́n parọ́ mọ́ wa ní òde lying against us. My glory will kill my enemy. Èmi ọmọ àtàpátá dìde. House where I bury my mama, my mama don die wey I dey 13 years. Eh? They bury my mama for land wey dey sell. I come go re-carry am. Eh? Mo re-bury mami. Mo wá kọ́ mansion sójú títì normal normal. Tẹ bá fẹ́ cancel lé mi, come we talk, ìyẹn ọ̀tọ̀. Ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Then no, oh, they come to my bar. They come to scatter my bar. They carry my properties. They wound all my apprentices. Gbogbo àwọn ọmọọṣẹ́ mi tó ń kọ́ṣẹ́ orin, àwọn náà fẹ́ blow. Gbogbo àwọn customer, they beat everybody out. Wọ́n ní ká everybody máa lọlé. Ìgbà tí mo dẹ̀ sáré dé, they give me paper, I collect. Mo wá lọ rí 2024 bí nǹkan mo pé today is not 2024, we are in 2025. Then you give me. Ẹ̀yin bá ń sinmi, mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí. I no fight anybody. Make dem post where we fight them for my bar wey dem come seal. Sáwọn ọmọ yẹn kékeré tí wọ́n lè sọ blow. Sáwọn yẹn lè fún yàn mọ́rò. Àwọn ọmọ yẹn, they are in school, they are in academy, they are learning grace, how to make money, how to blow ní. Ẹ̀yin fans mi, ẹ wò ah, anybody já o. Make dem post where we assault them because they go lie against us. Ẹ wo, wọ́n ti fárí àwọn ọmọ mi o. Ẹ jọ o, ẹ gbà wá, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin òbí, kí lẹ̀ ń wò? Help ni mo help àwọn ọmọ yín. I'm helping those children. Did you see igbó in my bag? Wọ́n kọ́ tí wọ́n kó JBL, wọ́n kó gbogbo phone. They scatter my bar. Normal normal, they no meet me there. Mo ti travel. I'm a star. I don't stay one place. I'm a hero. Wọ́n ti fẹ́ dá mi lóró. Ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Èmi ọmọ àtàpátá dìde. Mi ò bẹ́ anybody jà o. I no fight anybody. Only ask, let's settle this. A lè kókó nlé, ibo la fẹ́ máa gbé? Mímí ti parí lé mi lẹ́kìrì. Kí n ilé rẹ rẹ́ sá, kí n lé mi kó lòdó gúbà. Ẹ ti sí ilé ráhùn nǹkan. Ẹ gbà mí o. Settlement ṣáà máa wà lọ́sà lọ o. Ká tó mọ̀ lọ́dẹ o. Everybody dé lọ́kọ́ gbogbo wa o. Lọ́kọ́ everybody o. Ẹ jọ̀dọ̀ Ọlọ́run fans mi, ẹgbàá yẹn tó nílé ayé. After God na government, èèyàn náà lọ́lọ́run fi síbẹ̀. Ọmọ yín ni wá, ọmọ ìjọba ni mí o. Ẹ̀yin fans mi, ẹ gbà mí o. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó forí mi fágbọ́n o. Yááyì, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Aṣọ yìí tí mo wọ̀, ẹ má jẹ́ kó yá mọ́ mi lára o. Aṣọ yìí ò ní yá o. Mo tọ́jú aṣọ yìí, mo wọ̀ bí ẹ̀mẹ́ta ló di wàhálà o. Wọ́n náà fẹ́ forí mi fágbọ́n ní ìṣẹ̀dá mi ò ní. Ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́níṣẹ́ àná, ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́ní, ẹni ẹlẹ́ni ní irú ẹrù sọ́ní kò ń ṣe bí irú tàwọn ọmọ mi. Ẹ bá mi fà àwọn ọmọ mi lẹ̀ o. Àwọn ọ̀tá mi ló máa ru ẹrù sọ́ní yẹn. Ṣẹ́gbọ́, ẹ fà àwọn ọmọ mi lẹ̀ jọ. Mo fọlọ́run bá bẹ̀yìn àwọn ọmọ yẹn, wọ́n wá kọ́ṣẹ́ lábẹ́ mi náà, wọ́n wá kọ́ṣẹ́ lọ́wọ́ fi sóríire ni. Ògo lèmi, ẹ lè rí mi pa. Áńgẹ́lì ni mí, Ọlọ́run ló dá mi. I'm a human being, I'm not perfect. Wọ́n náà ìsọ̀rọ̀ mi. If you don't talk about me, báwo mo máa blow? Even bad days are part of good life.
Ẹ sọ̀rọ̀ mi ní rere báyìí báyìí látẹnu ìní ìlọ kí gbogbo yín kẹ́ máa sọ̀rọ̀ mi ní rere. Ṣé ẹ gbọ́? Ẹ sọ̀rọ̀ mi ní rere kẹ́ ẹ lè máa ṣoríire. When you talk bad about me, when you dey talk bad about me, go do background checking o. Go do background checking o, because mo lọ́lọ́run. God will fight for me. Ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin olówó ayé, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin alágbára ayé, please wake up, ẹ dìde. Ẹ a ní ìdìrànlọ́wọ́ yín o. They lie against us, they lie against us. Ẹ nation many many inspiration. Ẹ jọjọ́ lọ́wọ́ gba àwọn ọmọ mi lọ́ọ́ ti kó lọ station.